Ọ̀pọ̀ ló bí mi ò, ọ̀pọ̀ máa ló ṣe ìbéèrè. Wọ́n ní ta ni mo fún àti pé níbo ló wà tó ń kọrin o. Àwọn tó ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mọ̀ bí mo fún gbé o. Kàrúbì ẹ sọ fáwọn tí kò bá dà mọ́ ìpè Kwara ló ti wá, ìlú Èkó ṣálọ́mọ tó ń kọrin. People call me Murphy, Karube Aluma, that's my name. Orúkọ tèmi ni Alhaji Muftaudeen Ìṣọ̀lá tí gbogbo èèyàn mọ̀ sí Karube Aluma, Aláàfin Ọ̀gá. Àwọn tó jẹ́ sàwáwò mi nígbà yẹn wọ́n pọ̀ gan, but àwọn tó lọ́n tan ìmọ́lẹ̀ wọn, ó bẹ̀rẹ̀ látòrí Alhaji Pasuma, Saheed Òṣùpá. Náà ẹ máa sọ mo níbi àti Alhaji Saheed Òṣùpá à ní kankan, èèyàn mi ni. Mi ò ní búburú sí lọ́kàn, mo dẹ̀ nígbà pọ̀ náà lè ní búburú sí lọ́kàn. So that's even kan program tó fẹ́ ṣe, ó máa wá. Mi copy Karube orí mi copy Alhaji Asmi Karube original. Gbogbo àná original ni wa, kò sí fake ní gbogbo wa. Mi copy orúkọ wọn. Orúkọ yẹn, Mr. Adéyẹmí ẹ kò tí kò sì wà láyé, so òun ló máa ń pè mí ní Karube. Ṣe lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ gan. Alhaji Gani Abẹ́fẹ́ ọ̀ràn mi sẹ́ sí Alhaji Wasiu Alabi. Alhaji Gani Abẹ́fẹ́ dẹ̀ ni èèyàn gidi ni wọ́n, wallahi summa billahi. Gbogbo nǹkan tó ṣe yẹn, mi ò rí kún kankan, wallahi summa billahi. Ìlàsì ìtọ́ ṣe tó jẹ́ tiwọn, mo yá fi wọ́n fún Anabi Muhammad sallallahu alaihi wasallam, torí ọ̀rọ̀ tó gba omi lójú mi. Wọ́n pè mí ní báwo ni ó sábẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn pé Pàṣọ, Pàṣọ ò gbé call àwọn. Ẹ ṣé mi dẹ̀ mọ̀ bí Pàṣọ báwọn ṣe jọ ń bọ̀ láti ilẹ̀ ìkọ̀kọ̀. Ọ ní màláìka fún àwọn ló táyé kọ́rẹ́nsì fún àwọn ọmọ wọn á béèrè ọ̀pọ̀ Aláàjì ọ̀rọ̀ tá à ń sọ yìí. Mo ní ṣé kò ṣe pé ẹ ti sọ̀rọ̀ yìí fún ẹ̀dá Ọlọ́run kankan ní tilẹ̀ tó lọ́run àti ànábì lójú ayé mi wà tí bá parọ́ àyàn gan lóore kí má jèrè iṣẹ́ mi, gbogbo àlámàrí mi kó bẹ̀rẹ̀ sí dàrú ni. Àyàn gan ló ìlú lélẹ̀ tí bá parọ́. Mo dẹ̀ pè é ìyá Aláàjì Gani Abẹ́fẹ́. Mo ní Aláàjì Alábí Pasuma ní kí n fún yín ní 200,000, but bí ṣe ń bọ̀ nǹkan bá báyìí ló ṣẹlẹ̀ fún mi. Ìjọba ní à ó yá, bá mi send ẹ̀, bá mi send ẹ̀. Ṣe mọ̀ ẹni tó nídìí nǹkan ọ̀ràn mi níṣẹ́ náà. Mo dẹ̀ send 170,000 sí wọn. Mo ní màá send 30,000 pé èmi náà wù èmi náà kí n fún yín lówó. Ẹ má rìn kọ́ báyìí ló ṣe ní ẹ ṣé o, ṣé o. Àyàn gan lórí ẹnu tí mo fi ń kọrin rẹ̀, tí mi bá fún wọn ní owó yẹn, kí n má jèrè iṣẹ́ mi lójú ayé, kí n má jèrè iṣẹ́ mi, kí gbẹ̀yìn ayé mi má dà. Àmọ́ tó bá kún bá fún Alhaji Gani Abẹ́fẹ́ ní owó yẹn tó ní 70,000 ló fún àwọn tó ó kún ọkọ ọlọ́ọ̀bá lọ́ba ọba tó mẹjọ dá. Ẹ rán mi sí Pàṣẹ náà, èmi mo rò pé ẹ fẹ́ jọ Pàṣọ sùn. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ pé ṣé kò ṣe pé ẹ ti ru ẹjọ́ ìfẹ́ nìkan ẹlẹ́rù. Ọmọ mi kọ́ dẹ̀ padà ń já mi. Ọmọ tí ó pè mí tó ní kí n pè wọ́n yẹn, ó ní wọ́n ti rojọ́ Alhaji Pasuma gan. Ìgbà tó dé láàárọ̀ ẹ, Súlè àbúrò Alhaji Pasuma ó pè mí gbà, Alhaji, ẹgbọ́n kí ló ṣẹlẹ̀ ńgbà mú dẹ̀ explain nǹkan tó ṣẹlẹ̀ fún Alhaji Sule Alao Àdìo Àtàwẹ́wẹ́. Ẹ ó ṣe mistake láàrin yẹn. Gbogbo nǹkan tí ó sọ pátápátá, irọ́ pátápátá ló wà ń bẹ̀. Kò sí èyí tó sẹ́yìn mi. Ṣé látàrí Africana ni, àbáláyé Kẹnẹrí, àbí ṣáàdù, àbórí òkè láti ń gbá Pàṣọ? So that was it. Tí Pàṣọ bá dẹ̀ fẹ́ gbé mic lẹ̀ fún yàn, èmi ló máa kọ́kọ́ gbé mic fún. Títí Alhaji Saheed Òṣùpá, owó tí mo ní Alhaji Sule Àdìo sọ ẹ, àwáwí Saheed ó ti wà tipẹ́. Àtàwọn Saheed sọ pé ó ń bẹ̀rẹ̀ eré síwájú mi bó ṣe wà. Take a good look at my age, eh? How old is he? Ó ti ẹ ọ ṣáà lè bímọ ní kọ́mọpọ́mọ ọdún 6 kó ti máa kọrin. Alhaji Alabi Pasuma kò ń ṣẹgbẹ́ Súlẹ̀ Àdìo tó ń ṣe kékeré. Wọ́n lè ṣe máa pé ọ̀rẹ́ òun ni. So Alhaji Saheed Òṣùpá náà kò sínú ẹgbẹ́ Súlẹ̀ Àdìo. Èmi gan tí mo jòkó, èmi ṣẹgbẹ́ Súlẹ̀ Àdìo. Ẹ̀kọ́ tí mo kọ̀ mọ́ ní pé Alhaji Abbas Akande, wọ́n máa ń play ní Kẹnẹrí ńgbà yẹn. So tí mi bá play tán lájégúnlẹ̀, èmi máa wá bẹ̀. Alhaji Alabi Pasuma náà, gbogbo àjọ máa wà ń bẹ̀. Alhaji Lukman Awao Kamlansa, ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ Alhaji Pasuma. Kò ní ṣe bóyá ọjọ́ mọ lẹ́yìn Alhaji Obesere, but àwọn náà máa ń níbi tó ní máa ṣe, but Kẹnẹrí yẹn tó Obesere ti ń play ló dà pé Obesere àsìkò yẹn ò lónìí, kò sílé tí ò ní fẹ́ dé àgbẹ̀.